Mo kí yín kú oríire. Mo kú oríire o. Mo kíra mi náà kú oríire. Òní ló pé 21 days tí mo ti wà lórí òkè, orí òkè kan, ìlú kan fún 21 days. Ṣùgbọ́n bí mo ṣe fẹ́ bọ́lẹ̀ lórí òkè àkọ́kọ́, ìkíní tí mo kọ́ gùn lọ́jọ́ kíní lọ́lọ́run ti kọ́ sí mi pé mi ò gbọdọ̀ bá ẹnikẹ́ni sọ̀rọ̀, mi ò gbọdọ̀ béèrè ohunkóhun ju kí n ṣá máa béèrè fún yín. Kí lẹ wí? Kí ló wá le tó bẹ́ẹ̀? Bémi náà ṣe béèrè lọ́wọ́ Ọlọ́run nìyẹn pé, "Ah, Ọlọ́run, kí ló dé?" Ọlọ́run wá fi yé mi wípé àwọn èèyàn bíi ti yín báyìí tó jẹ́ pé ẹ máa ń ṣe sí ilé òun Ọlọ́run tí ẹ dẹ̀ máa ń tọ́jú àwa ìránṣẹ́ Ọlọ́run, a ò gbọdọ̀ máa ń gbàdúrà fún yín pé òun pèsè oore ńlá kan lẹ̀ fún yín. Àtìgbà yẹn mo ti wá pinnu fún 20 days. Kò ní yà yín lẹ́nu pé mi ò bá ẹnikẹ́ni sọ̀rọ̀. Òun ló fa bí mo ṣe ń bọ̀, bí mo ṣe dúró nínú mi. Mi ò gbọdọ̀ ṣe mistake bá ẹnikẹ́ni, ọlọ́kadà tàbí ẹ máa wọn conductor wọn burú kí má bàa bá wọn sọ̀rọ̀ ló jẹ́ ṣe bẹ́ẹ̀. Ọlọ́run dẹ̀ ṣe pé mo gbé àṣẹ yẹn wá bá yín. Àṣẹ yẹn ti wọnú ilé wa. Ẹ ṣẹ̀ dẹ̀ mọ̀ tẹ́lẹ̀ náà lára oore tẹ́ ń ṣe náà ni wípé a mọ̀ pé a ní ọ̀rọ̀ àjọsọ pẹ̀lú ṣọ́ọ̀ṣì wa. Tí ẹ sọ wípé tó bá di weekend yìí pé kí n yọjú sí yín. Mi ò mọ̀ bóyá ẹ dẹ̀ kúkú ṣe yẹn náà báyìí kí n tó máa lọ. Ẹ ra sà. Bóyá kí n kúkú lọ mú check kí n sign yẹn fún yín sí. Kẹ́ gbà dání kẹ́ tó máa sọ message tí ẹ fẹ́ sọ fún mi. Ó dá, bóyá kẹ́ tó ṣe yẹn, ẹ jẹ́ kí n kúkú sọ nǹkan tí ẹ̀mí Ọlọ́run fi rán mi sí yín so that bóyá a tún lè jẹ́ kí ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń ṣe. Okay. Ẹ̀mí Ọlọ́run fi yé mi wípé láàárín òní sí ọjọ́ mẹ́ta, àwọn ìròyìn ayọ̀ kan wà tó máa ń sọ ní èèyàn di nílà. Á bà yín lẹ́rù. Àyà yín á jásà. Ẹ ó mọ rírì Ọlọ́run. Ẹ ó mọ̀ pé gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe fún àwa ìránṣẹ́ Ọlọ́run, ẹ ṣe lásán. Láàárín òní sí ọ̀túnla yẹn, Ọlọ́run fi yé mi pé àwọn oore tó máa wọlé, àwọn ìpè ìròyìn ayọ̀ tó jẹ́ wípé ẹ tí ní nǹkan kan sà. Ẹ sà, àwọn nǹkan tí ẹ ní tẹ́lẹ̀ ó dàbí container lẹ́gbẹ̀ẹ́ Zuma Rock tàbí Olúmọ Rock. Ó ṣe máa rí nìyẹn. Ẹ jọ̀ọ́, 1 minute. Ẹ́? Container wo? Orí. Yé. Jésù. Ta tún leléyìí? Hello? Oh, speaking. Yé! Contract tí mo ti náwó lé títí títí. Tẹ́ ní kí n wá sign lọ́la. Ah, mo gbé. Kí ni? Kí ni? Engineer, ilé tó ń kọ́, ó wó. Ilé tó wó. Ilé tó wó. Ah. Ẹ ra sà. Èmi ò ní pẹ́ máa lọ. Ẹ mọ̀ pé mo ṣẹ̀ ń bọ̀ ní kí n lè lọ fara lélẹ̀ sí mi díẹ̀. Check tí ẹ fẹ́ kọ ní àlòkù tí mò ń dúró dè sà. Alàgbà! Ìròyìn ayọ̀ mẹ́ta láàárín ọjọ́ mẹ́ta. News ẹ̀ẹ̀dẹ̀ tí kúrò níbí. A ti gba ìpè mẹ́ta yẹn náà. Ìpè mẹ́ta láàárín ọjọ́ ẹ̀ tí kúrò níbí, a ti gba ìpè mẹ́ta. Ṣé ìròyìn ayọ̀ yín ni? No. Ẹ ṣì wà ńbẹ̀. Kí ni mo ti ń lo ẹ fún? Mo tún gbé alàgbà. Sórí ẹ burú ni. Ta ló pè ẹ́? Ah! Ṣé news ayọ̀ tó ní mo fẹ́ gbà ni? Àbọ̀ ló fẹ́? Ah! Tí n bá bú ẹ bẹ́ẹ̀, ilé agajù ẹ lọ. O ti dídé kí tó gbé security. Ó dẹ̀ ti jókòó fẹ̀yìntì.